Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Johnny, má bínú.
Lọ́jọ́ tó máa bí tèmi kò sọ ọmọ Ṣọlá ṣe dandan fún mi. Lọ́jọ́ ìkómọ àkọ́bí Abídèmí kò sọ ọmọ Ṣọlá ṣe nọ́mà. Ọmọ àgbọ̀ akéde ìlú ọgbọ́n. Àkọ́bí sálẹ̀ kẹlẹ́kẹ́ Ṣọlá mi débi. Púpọ̀ yìí bẹ lára àwọn àtàlówó. Alẹ́ làwọn ìta ló ń ṣeré.